ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين. اللهم صل وسلم وبارك على عبدك ورسولك محمد بن عبد الله إمام المرسلين وخاتم الأنبياء وعلى آله وأصحابه ومن تبع هديه بإحسان إلى يوم الدين. Adúpẹ́ fún Ọlọ́run, a yìn Ọlọ́run, àfògo fún Ọlọ́run lórí ṣíṣẹ́ wa kù tó ṣẹ́ wa kù látàrí ẹ̀sìn Islam tó ní ká máa bẹ láyé ká sì máa bẹ láyè, lórí ṣíṣọ́ tọ́ṣọ́ wa di ọjọ́ òní. Adúpẹ́ fún Ọlọ́run ọba, afẹ̀yìn fọlọ́run ọba tó ní ká máa wá sọ̀rọ̀ Ọlọ́run ọba ń bí ní gbogbo àkókò tí a sì ń rí sọ, ọba náà la fún lọ́pẹ́ lórí ìmọ̀ tó fi mọ̀ wá, lórí àlàáfíà tó fún wa, lórí ààyè tó fi gbà wá. A dúpẹ́ fọ́lọ́run fún gbogbo ẹ̀yin ọmọ ìyá wa nínú Islam tẹ́yin náà ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba, tẹ́ ń fi àsìkò yín fún Ọlọ́run, tẹ́ fi ń gbọ́rọ̀ Ọlọ́run. Ọpẹ́ yìí kí Ọlọ́run kó má ṣàì fi ṣàlékún oore ìdùnnú fẹ́ni kọ̀ọ̀kan wa. A bá tọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad, ẹni tí Ọlọ́run gbé dìde ní òjíṣẹ́ fún gbogbo ẹ̀dá ọmọ Ádámà lórí ilẹ̀ ayé, tó wá fi ọ̀nà Ọlọ́run ọba tó tọ́ tó fi mọ̀ wá. Ọlọ́run bá ṣèkẹ́ àtìgẹ̀ fún Ànábì wa Muhammad, kó sì bá ṣèkẹ́ àtìgẹ̀ fún gbogbo àwọn ará ilé ẹ̀ àtàwọn sàhábà àti gbogbo àwọn ẹni tí wọ́n tẹ̀lé ìlànà Ànábì wa Muhammad pẹ̀lú ìmáṣe dáadáa títí dijọ́ gbéǹde alikiyama. Akíra wa wípé a káàbọ̀ sórí ìpàdé wa lónìí. A tọrọ fún àwọn bàbá tí wọ́n ṣẹ̀ wálẹ̀ àtàwọn ìyá tàtàrà wọn jáde. A tọrọ fáwọn àfáà wa tí wọ́n kọ́ wa lọ ẹ̀sìn Islam, tí wọ́n sì fi mọ̀ Alukurani fi mọ̀ wá, táwa náà fi wá dẹni táwa fi ń pe àwọn ènìyàn sójú ọ̀nà Ọlọ́run. Gbogbo àwọn tó ti kọjá sọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá wa kẹ́ wọn gẹ̀ wọ́n. Àwọn tó kù láyé ní dúdú ní funfun, Ọlọ́run ṣàlékún oore dùnú fún wọn. Gbogbo èyí tá à ń ṣe yìí ládàá rẹ̀ Ọlọ́run máa mú bá wọn.
Àwa náà èyí tá à ń ṣe yìí má jà pòfo ẹ̀ láyé àtàlùkìyàmà. A fi àkókò yìí tọrọ fún àwọn bàbá wa Alhaji Sefu Saka Àríkọ́ṣe, kí Ọlọ́run bá a ṣàlékún ìkẹ́gẹ́ fún bàbá yìí àti gbogbo àwọn aya tí wọ́n jọ jagun sójú ọ̀nà ẹ̀sìn Ọlọ́run ọba, àti gbogbo ìyá bàbá táwọn náà tara wọn jáde tí wọ́n ti bọ́ sálì kìyàmà. Ọlọ́run bá ṣe ìbá wa kẹ́ wọn gẹ̀ wọ́n. A tọrọ fáwọn ọmọ wọn tí wọ́n jẹ́ ọmọ agbẹ̀yìntẹ́yìn ṣe fún àwọn bàbá yìí. Ó bẹ̀rẹ̀ látòrí ọlọ́lá wa Abdulrazak, ó fi dórí gbogbo àwọn àbúrò lẹ́yìn ẹ̀ tí wọ́n ní iṣẹ́ Ọlọ́run tí bàbá tàwọn ń ṣe tó fi lọ, àwọn ò ní jù ú lẹ̀ àfi káwọn ṣe fi kún un, tí wọ́n fi wá ń gbé ètò orú ẹ̀rọ amóhùnmáwòrán yìí kalẹ̀ tá à ń pè ní Sunna TV Yorùbá, káwọn àáfàá máa fi jíṣẹ́ Ọlọ́run tí wọ́n ń ná dúkìá wọn, tí wọ́n ń ná lórí ìtẹ̀síwájú àti ìrọ̀rùn gbogbo àwọn àáfàá tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run ọba ń bí. Ọlọ́run má bọ̀lá yín jẹ́, Ọlọ́run lékún oore yín, àláfíà yín jọ́ máa jọba sí ni, jọ́ máa pọ̀ sí i ní ti dáadáa. Àwọn ọmọ rẹ bí irú tiyín, Ọlọ́run má ṣe yàn fún yín náà àwọn ọmọ tẹ̀bí ọlá àkànṣoṣo Ọlọ́run ọba. Agbábẹ́ tọrọ fún bàbá wa, àáfàá wa, bàbá wa Sheikh Shitu Sani alọ́mọlẹ́gbàgbé, Ọlọ́run bá kẹ́ wọn gẹ̀ wọ́n. Àwa ń gbàbẹ́ tọrọ fún gbogbo àwọn ọmọ táwọn náà fílẹ̀, torí gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí nínú iṣẹ́ ọwọ́ wọn ni wá. Kọ́lọ́n kó bá kẹ́ wọn, gbogbo yìí tá à ń ṣe yìí Ọlọ́run bá múládẹ́ ẹ̀ bá wọn. Àwọn ọmọ tí wọ́n filẹ̀ fi wá dórí ọlọ́lá wa Dr. Abdulrahim tí wọ́n ń jẹ́ olótùú nínú iléeṣẹ́ TV Sunna fún gbogbo àwa àfáà tá a wá ń ṣiṣẹ́ ń bí. Ọlọ́run má bọ́lá yín jẹ́. Àwọn tó jágbà fún Dr. Abdulrahim, Ọlọ́run ṣàlékún oore ìdùnnú ẹnìkọ̀ọ̀kan lọ́kùnrin àti lóbìnrin yín, ọlá tóbi Ọlọ́run. Àwa náà èyí táwa náà gbé dání nínú ìran wa, nínú ẹbí wa, Ọlọ́run má jẹ́ ó parẹ́ láéláé. Ọlá ilaha illallah. Atọrọ fún gbogbo ẹ̀yin olólùfẹ́ Islam tẹ́ ń gbọ́rọ̀ Ọlọ́run. Ọlọ́run dákun jọ̀ọ́ jàre, Ọlọ́run dá sọ̀rọ̀ ẹnìkọ̀ọ̀kan yín, Ọlọ́run gbàdúrà ẹnìkọ̀ọ̀kan wa, ọlá tóbi Ọlọ́run. Akíra wa wípé akáàbọ̀ sórí ìjókòó lẹ́ẹ̀kan sí i. N ta mú wá sí etí gbọ́ ara wa lónìí nínú ọ̀rọ̀ Ọlọ́run àti ọ̀rọ̀ Ànábì wa Muhammad, òun ni ọ̀rọ̀ tó kàn tó sì yẹ ní àkókò tá a wà yìí, nítorí wípé a kí gbogbo àwọn ọmọ nítorí wípé àkókò tá à ń bẹ yìí, àkókò àbọ̀dé hajj ni. Agbábẹ̀ kí gbogbo àwọn ọmọ ìyá wa tí wọ́n ti rí Ọlọ́run dé pé ẹ káàbọ̀, ẹ kú iṣẹ́ Ọlọ́run, ẹ kú iṣẹ́ takuntakun, Ọlọ́run ó gbà lẹ́sìn fún yín. Tẹ̀mí àtàwọn àti yín náà látò lọ, gbogbo ẹni tí ò yìí lọ, Ọlọ́run ó fi hajj alálùbáríkà yóò fi kárí gbogbo wa. Agbábẹ̀ tọrọ fún gbogbo àwọn ẹni tí Ọlọ́run ní kí ọjọ́ wọn tó bá wọn lọ́hùn tí wọn padà wálé, Ọlọ́run ṣe wọn lọ́mọ àlìjánà, ọlá kan ṣoṣo Ọlọ́run ọba. Náà lẹ́yìn ìgbà tí a lọ hajj tá a dé, kí ni tá a mú bọ̀ nínú ẹ̀kọ́ tá a rí mú nínú ẹ̀sìn? Èyí ló fa wa lọ síbi àkọlé tòní. Àkọlé wa lónìí lérí ọ̀rọ̀ tá a sọ ní ahammu a'mali nabiyyi sallallahu alayhi wa sallam fil madinati ba'da alhijra. Àwọn iṣẹ́ tó ṣe pàtàkì tí Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe ní ìlú Madina lẹ́yìn ìgbà tó ṣe hijira, tó wọ̀lú Madina tán, tó jókòó, kí làwọn ìkókó iṣẹ́ tánàbí Muhammad ṣe nílùú Madina nínú ẹ̀sìn Islam àti fún àwọn mùsùlùmí àti ẹni tí kìí tún ṣe mùsùlùmí nílùú Madina. Eré ẹ̀ la fẹ́ sọ̀rọ̀ sí. Ẹ̀kọ́ yìí á wàá so pọ̀ mọ́ gbogbo àwa tí a ti lé Ọlọ́run ọba dé, tá a padà sílé wa dáadáa nínú iṣẹ́ tá a lọ́ọ́ ṣe tá a fi pé ẹ̀sìn yìí. Ọlọ́run má bẹ̀sìn náà jẹ́ fún wa. Látara ẹ̀kọ́ yìí, a fi lè máa tún àwọn ohun tó yẹ ká máa ṣe, a fi máa tún ṣe. Àwa tí Ọlọ́run ò kádàrá wa pé a lọ lọ́dún yìí, tó jẹ́ wípé ilé làwa gbé pẹran ọdún iléyá, Ọlọ́run yóò kádàrá tiwa náà lẹ́ẹ̀mí lẹ́yìn ìgbà tá a pa léyà tán. Kí ni ohun tó kàn? Ẹ̀kọ́ yìí yóò tún máa jẹ́kọ̀ọ́ fáwa náà wípé ihun tó yẹ ká máa ṣe àti ihun tó kàn ní ihun tí ń jẹ́ ìpìlẹ̀ ẹ̀sìn Islam wa tí anabi Muhammad sallallahu alayhi wa sallam tó gbé kalẹ̀ fún wa nínú ẹ̀sìn Islam ni. Bí àwọn Yorùbá bọ̀, wọ́n ní odò kan kì í ṣàn kó má ní orísun. Odò tó bá ń ṣàn tó bá gbàgbé orísun rẹ̀, ó ṣe tán àti gbẹ nìyẹn. Ìtumọ̀ ẹ̀ ni wípé béèyàn bá jẹ́ mùsùlùmí, ó gbọ́dọ̀ mọ̀ pìlẹ̀ ẹ̀sìn ẹ̀. Kí lànàbí wa Muhammad, kí ló fi pilẹ̀ ẹ̀sìn náà? Eri kí ló gbẹ́sìn náà kalẹ̀ sí? Ẹ̀kọ́ wo ló kọ́ wa nínú ẹ̀sìn náà? Béèyàn bá wá lóhùn ń ṣe Islam tí kò wá padà sínú ìpìlẹ̀ ọ̀rọ̀ ẹ̀sìn ẹ̀, kó mọ bá nàbí wa Muhammad ṣe gbé ọ̀rọ̀ òfin ẹ̀sìn yìí kalẹ̀ àti pé bó ṣe kọ́ àwọn sàhábà, á jẹ́ pé eléyẹn ń ṣèfẹ́ ẹnu nìyẹn. Ọlọ́mọ ṣe wá lónífẹ̀ẹ́ ẹnu. Ẹ̀rí lórí báyìí, a ní lè ka gbogbo iṣẹ́ tánàbí wa Muhammad ṣe fún wa tán nínú ìjókòó yìí, ṣùgbọ́n a sọ àwọn èyí tó jẹ́ gbòógì nínú ẹ̀ fún wa. Àkọ́kọ́ nínú iṣẹ́ tí Ànábì wa Muhammad ṣe nígbà tó dé Madina lẹ́yìn hijira, òun ni bina uli masjid. Ànábì kọ́kọ́ kọ́ masalasi, òun náà ni masalasi ànábì Muhammad tí gbogbo àwọn alálàájì tẹ́ lọ hajj lọ́dún tẹ́ lọ ṣe ziyara rẹ̀ ni. Ẹlẹ́ẹ̀kejì nínú iṣẹ́ tánàbí Muhammad tó ṣe tó jẹ́ṣẹ́ ńlá, alimuwahatu bayna alimuhajirina wal ansor, ìsọ àwọn ansor yẹn, àwọn aráàlú Madina, ìsọ wọn di ọmọ àyà kan náà nínú ẹ̀sìn Ìsìlámù pẹ̀lú àwọn muhajirin, àwọn ará Maka tí wọ́n gbẹ́sìn Ìsìlámù sálọ̀ bá wọn ní Madina. Ìsọ wọn di ọmọ àyà kan náà níbi wípé àwọn ansọ́rù wọ́n máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn ẹni tí wọ́n kò ní Maka pẹ̀lú Ìsìlámù wá sí Madina, ní ìrànlọ́wọ́ tọmọ ìyá tí kìí ṣe ìrànlọ́wọ́ ti pé àlejò. Òun là ń pè ní almuwahatu bayna al-ansari wal muhajirin. Ẹlẹ́ẹ̀kẹta nínú àwọn iṣẹ́ ńlá tí anabi Muhammad ṣe nílùú Madina, òun náà ni kitabatu wasiqat al-Madina bayna sukani al-Madina min al-muhajirina wal ansar wa bayna al-yahudi. Anabi kọ ìwé, wọ́n ṣe ìwé òfin, ìwé májẹ̀mú, òun là ń pè ní wàsíkọ̀. Ànábì gbé ìwé májẹ̀mú kalẹ̀ láàrin àwọn Muhajirun, àwọn tó kó Maka pẹ̀lú Ìsìlámù wá sí Madina, àti àwọn tí wọ́n jẹ́ ará Madina tí wọ́n gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ tí wọ́n ń pè wọ́n ní Ansar, àti àwọn Yahudi tí wọ́n ń gbénú ìlú Madina tí àwọn Muhajirun náà lọ bá wọn lálejò, nítorí kí àjọgbépọ̀ wọn kó bá lè jẹ́ ìrọ̀rùn, kó sì lè jẹ́ ti àǹfààní. Lẹ́yìn náà, nínú iṣẹ́ tánàbí wa Muhammad tún ṣe ní Madina lẹ́yìn ìgbà tó ṣe hijira lọ yìí tó jẹ́ṣẹ́ ńlá, insha usukil Islam. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó dá ọjà lẹ̀. Ọjà yìí, orúkọ rẹ̀ tí wọ́n pè ní pé ọjà ti ẹ̀sìn Islam. Ó dá ọjà èyí táwọn ní Faransé ń pè ní marché. Ó dá marché ilẹ̀ tó jẹ́ pé marché de l'Islam, tá a lè pè ní sukuli Islam. Ọjà yìí ó kó gbogbo òfin Islam, bá a ṣe lè rà, bá a ṣe lè tà lérí ìlànà ẹ̀sìn Islam, òun ni wọ́n fi ń tajà nínú ọjà yìí. Ẹlẹ́ẹ̀karùn-ún nínú àwọn iṣẹ́ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe nílùú Madina lẹ́yìn ìgbà tó ṣe hijira débẹ̀, iznu lil muslimina bil jihad, ìyọ̀ǹda fún àwọn mùsùlùmí wípé kí wọ́n dìde, kí wọ́n máa jagun sójú ọ̀nà Ọlọ́run, kí wọ́n sì máa gbára wọn lẹ̀ níbi ṣùtá àwọn kèfèrí tí wọ́n ń dojú ṣùtá kọ wọ́n ní gbogbo ìgbà. Tọ́yì.
Lórí àwọn nǹkan márùn tí mo kà yìí, á mú àlàyé wá lórí ọ̀kọ̀ọ̀kan nú ẹ̀ níbà ṣókí ṣókí ṣókí, kí a lè fi gbọ́ àlàyé tó wà ń bẹ̀ dáadáa àti ẹ̀kọ́ tá a fẹ́ mú lórí ọ̀rọ̀ yìí. Alákọ̀ọ́kọ́ nínú ohun tí a mẹ́nubà, òun ni pé lẹ́yìn ìgbà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó ṣe hijira lọ sí ìlú Madina, iṣẹ́ àkọ́kọ́ tánàbí ó kọ́kọ́ ṣe, òun náà ni kíkọ́ mọ́sálásí. Àkọ́kọ́ ohun tánàbí dáwọlé nílùú Madina, òun náà ni kíkọ́ mọ́sálásí. Mọ́sálásí yìí tó wá kọ́ yìí, ó kọ́ sí ààyè ibi tí rànkúnmí tí ànábì Muhammad gùn wọ̀lú Madina tí wọ́n fi gbà á lálejò, ibi tí rànkúnmí náà, eré ilẹ̀ ibi tí rànkúnmí ní balẹ̀ sí, tó jókòó sí ibẹ̀, tó kúnlẹ̀ sí orí ààyè ní ànábì ní kí wọ́n kọ́ mọ́sálásí yìí sí. Nígbà tí ànábì Muhammad sallallahu alayhi, ilẹ̀ yìí, ibi tí ràkúnmí ní wà, ilẹ̀ àwọn ọ̀dọ́mọdékùnrin méjì kan ni wọ́n, tí wọ́n já àwọn ọmọ òrukàn. Àwọn ọ̀dọ́mọdékùnrin yìí, wọ́n sì ń jáde kó nínú ẹbí tó ń pè ní ẹbí Najar, tí wọ́n jára Madina. Àwọn Najaru yìí, àwọn ẹbí yìí, wọ́n wà nú àwọn ẹbí tí wọ́n gba ànábì Muhammad lálejò. Lẹ́yìn ìgbà tí rànkúnmí ànábì tó kúnlẹ̀ sí orí ilẹ̀ tí àwọn ọmọ wọ̀nyí bù ṣe, ànábì wa lọ sí ilé ẹnìkan nínú àwọn sàhábà ẹ̀ tá ń pè ní Abi Ayub Al-Ansari. Ọ̀dọ̀ ẹ̀ lànábì kọ́kọ́ lọ sùn. Lẹ́yìn ìgbà tí ànábì wá jí, tí ànábì fẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, ànábì pé àwọn ẹbí Najar wípé tọ́ àwọn olónílẹ̀ yìí, wọ́n ṣàlàyé fún ànábì Muhammad. Ànábì wa ní tọ́, mo fẹ́ ra ilẹ̀ náà, ẹ yọ ẹ tà fún mi, èèlò lẹ́ fi tà á? Àwọn ẹbí Nàjárù yìí, wọ́n wá ń sọ fún ànábì Muhammad wípé àwọn ò ní gba kọ́bọ̀ lọ́dọ̀ wa ànábì Muhammad, ilẹ̀ yìí àwọn fún Ọlọ́run ni, àwọn fún ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Tọ́ pẹ̀lú bẹ́ẹ̀, ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam kò gbà fún wọn. Ànábì padà fún wọn ní owó lórí ilẹ̀ yẹn kó tó di pé ó bẹ̀rẹ̀ sí kọ́ mọ́sálásí sórí ilẹ̀ náà. Mọ́sálásí yìí tí wọ́n kọ́, mọ́sálásí tí gbogbo wa lọ wò lọ́dún yìí náà, gbogbo àwa tí a lọ sí hajj àtàwa náà táyì lọ, tọ́lọ́wọ́n kádàrá wa lẹ́ẹ̀mí tá a lọ wò ó. Mọ́sálásí nì, nígbà tí wọ́n kọ́ níjọ́ náà lọ́hùn-ún, ọwọ́ amọ̀ ọ̀pẹ àti igi ọ̀pẹ òun ni wọ́n ṣàjọ, ni wọ́n fi palẹ̀ mọ́sálásí, ni wọ́n fi gbèrò. Ọjọ́ 14 àti òkúta pẹ̀lú ilẹ̀ amọ̀ tí àwọn ní Faransé ń pè ní ají, òun ni wọ́n fi kọ́ mọ́sálásí yìí. Ọjọ́ 14 ni wọ́n fi kọ́ mọ́sálásí yìí, torí pé gbogbo àwọn ansor àtàwọn muhajirun tí wọ́n wà ní Maka pẹ̀lú tí wọ́n bá nàbí Muhammad wọ Maka, gbogbo wọn ni wọ́n dúró, ni wọ́n ran ànábì lọ́wọ́ láti fi kọ́ mọ́sálásí yìí. Ó wá jẹ́ pé ọjọ́ 14 ànábì gan-an ń bá wọn gbókúta fi kọ́ mọ́sálásí náà, ó fọwọ́ rẹ̀ fi bá wọn tòkúta fi kọ́ mọ́sálásí yìí, torí àwọn àdìsí wà lórí ẹ̀. Ẹ rí nínú àdìsí Bukhari, ẹ rí nínú àdìsí Muslim, ẹ rí nínú àwọn àdìsí tí àwọn ruwatul hadith tí wọ́n gbà wá, tí wọ́n fi ṣàlàyé bí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam bó ṣe kọ́ mọ́sálásí yìí. Lẹ́yìn náà, nígbà tí wọ́n kọ́ mọ́sálásí bù ṣe, ní ẹ̀gbẹ́ mọ́sálásí náà bẹ́ẹ̀, wọ́n tún kọ́ yàrá síbẹ̀ fún ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, fún òun àtàwọn ìyàwó ẹ̀. Ní fi ń jásí wípé ilé ànábì Muhammad, ẹ̀gbẹ́ mọ́sálásí náà bẹ́ẹ̀ náà ló wà lẹ́ẹ̀kan náà. Naam. Lẹ́yìn ìgbà tí ànábì wa Muhammad tó kọ́ mọ́sálásí yìí, láàrin ìgbà tí wọ́n ń kọ́ mọ́sálásí yìí lọ́wọ́, tí ànábì wa Muhammad tí ń bá wọn gbé ẹrẹ̀fọ̀ àbí tí ń bá wọn gbé òkúta tí wọ́n fi ń kọ́ mọ́sálásí, ànábì wa Muhammad máa sọ gbólóhùn yìí wípé hazali himalu La khimala Khaybar haza abarru rabbina wa atharu Allahumma inna li ajra ajiru li akhira farhamu li ansara wa li muhajira sallallahu alayhi wa sallam. Bánabi bá gbé òkúta kan tó bá fẹ́ gbé fún wọn, àbó gbé kíní lábínà yìí kan tí wọ́n pò tó fẹ́ gbé fún wọn, gbólóhùn yìí lànàbí máa ń sọ wípé haza khimalu la khimala Khaybar, la khimala Khaybar, wípé òkúta yìí tí mo gbé yìí, tí mo ń gbé fún wọn yìí, òkúta yìí kì í ṣe òkúta òfò, kì í ṣe òkúta àdánù. Ẹ̀rí haza abarru rabbina, eléyìí ni oore Ọlọ́run ọba wa tó dá wa tó ṣe fún wa, oore rẹ̀ ni lèyí báyìí jẹ́. Wa àtẹ̀hárù, èyí ló sì tún wá fi mọ́ jù nínú oore tọ́lọ́run ọba ṣe fún wa. Lọ́mọ wa sọ fọlọ́run wípé Allahumma innal ajira ajira lil akhira, ìwọ Ọlọ́run, ẹ̀san tó jẹ́ ẹ̀san pàtàkì tí ń bẹ lọ́dọ̀ wọ Ọlọ́run, òun náà lẹ̀san ọjọ́ kẹyìn. Farham al-ansari wal-muhajira, bá mi kí àwọn ansọ́rù yìí tí wọ́n dúró tí wọ́n ń bá mi kọ́ mọ́sálásí yìí, àti àwọn muhajiru tí wọ́n gbẹ́sìn Islam tí wọ́n gbé sá wá sílùú Madina pẹ̀lú mi, ìwọ Ọlọ́run bá mi kẹ́ wọn láyé, kó bá mi kẹ́ wọn lálẹ́ kìyàmà. Ẹ̀kọ́ ni lórí gbogbo iṣẹ́ Ọlọ́run táwa náà bá ń ṣe, a gbọ́dọ̀ máa fàdúrà tí ń dì. Bí Ànábì wa Muhammad bó ṣe ṣe àdúrà yìí lọ títí tí wọ́n fi parí mọ́sálásí tí gbogbo wa ń lọ ṣe ziyara rẹ̀ lọ́dọọdún ní Madina, tí hadith anabi tó wá lórí ẹ̀ wípé gbogbo ẹni tó bá yan náfìlà kan nínú náfìlà méjì nínú mọ́sálásí ni, láàdá tí ó gbà ń bẹ̀ ó ju láàdá tí ó gbà nínú 1,000 mọ́sálásí tó yan náfìlà lọ, sallallahu alayhi wa sallam. Tọ́yì, níbi tá a bá yẹn dé, ẹ jẹ́ á tún lọ sínú abala míì, almuwahatu bayna almuhajirina wal ansar. Àwọn muhajiru, àwọn tí wọ́n gbé sílámù sákò ní Maka lọ sí Madina là ń pè bẹ́ẹ̀, àti àwọn ansọ́rù yẹn làwọn ẹni tí wọ́n gbà wọ́n lálejò nílùú Madina. Lẹ́yìn ìgbà tí àwọn tí wọ́n gbé sílámù lọ bá àwọn ará Madina tí wọ́n dọ́dọ̀ wọn, wọn ò mú kankan débẹ̀ torí gbogbo wọn yọ kọ́lọ́kọ́lọ́ jáde kó Maka ni. Bí wọ́n ṣe yọ kọ́lọ́kọ́lọ́ fi lọ, ẹlòmíì ò máṣọ méjì sọ́rùn tó fi dé Madina, la ilaha illallah, tó sì jẹ́ pé onílé ọlọ́nà ni, atótilétọ̀ ni nílùú Maka. Gbogbo àwọn muhajiru yìí ńgbà tí wọ́n dé ìlú Madina, nínú iṣẹ́ tí Ànábì wa Muhammad ṣe tó jẹ́ṣẹ́ ńlá ń bẹ̀, ànábì ṣojú kòkòrò àti ṣe wọ́n lọ́mọ ìyá kan náà. Ànábì dà wọ́n pọ̀ mọ́ra wọn, tó ṣe wípé ìdá wọn pọ̀, ìdá àwọn muhajiru pọ̀ pẹ̀lú àwọn ansọ́rù, ìṣe wọn lọ́mọ ìyá wípé kí wọ́n jọ máa gbé pọ̀, kí wọ́n sì jọ máa ṣe pọ̀ yìí, ó ń jẹ́ ìṣesí kan àti ìwà kan àti ẹ̀kọ́ kan tó já sí pé gbogbo ìtàn tí ń bẹ láyé síwájú kánábì Muhammad tó dé àti lẹ́yìn ìgbà tí ànábì Muhammad lọ bùṣe yìí, ìtàn kan ò tí ì múrú ẹ̀ wáyé rí. Ìtàn kan ò tí ì múrú ìwà yìí wáyé. Taib, ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó dá àwọn muhajiru pọ̀ nínú àwọn nǹkan tó pọ̀. Nínú àwọn nǹkan tó fi dà wọ́n pọ̀ yìí, ibùgbé wà nú ẹ̀, aṣọ wíwọ̀ wà nú ẹ̀, títí dérí ogún wípé tọ̀ bí ansọ́rù bá kú, ẹni tí ànábì fi ṣe muhajir, tó fi ṣe ọmọ ìyá ẹ̀ nínú Islam tó jẹ́ muhajir, òun náà ó pinnu ogún ẹ̀. Wọ́n wà lórí bẹ́ẹ̀ títí aya fi wá sọ̀kalẹ̀ wípé ogún pínpín o lórí ìlànà Islam o kò gbọ́dọ̀ wáyé yàtọ̀ sí ẹni tí okùn ẹbí, okùn òbí bá dà wọ́n pọ̀. Ẹni tí kì í bá ti ṣe okùn ẹbí kò nínú ogún. Nígbà tí aya ní wá sọ̀kalẹ̀, òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ tó wá dá ìpín nínú ogún àwọn ansọ́r, àwọn Muhajirun, wọ́n ṣẹ̀ṣẹ̀ tó wá yọwọ́ kò lórí ẹ̀.
Níbi tí ìbáṣepọ̀ náà gbé ní agbára dé. Naam, Ọlọ́run ọba jẹ́rìí wọn, ó sì yìn wọ́n lórí ẹ̀, lórí ẹ̀rí tọ́lọ́run jẹ́ fún wọn yìí àti ẹ̀yìn náà. Ẹ máa bá mi pàdé nínú abala ẹlẹ́ẹ̀kejì pẹ̀lú ògùn Ọlọ́run, a máa tẹ̀síwájú bẹ́ẹ̀. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahabihi wa man tabi'ahum bi ihsani ila yawmiddin.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bisimilahi rahman rahim wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa man tabi'ahu bi ihsani ila yawmiddin. Ashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lah wa ashhadu anna sayyidana wa habibana Muhammad ibn Abdullahi Abdullahi wa rasuluhu sallallahu alayhi wa ala alihi wa sahbihi wa sallam. Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi lẹ́yìn ìfún Ọlọ́run ọba lọ́pẹ́ àti ìtọrọ kẹ́gẹ̀ fún Ànábì wa Muhammad. Mo kí yín pé ẹ káàbọ̀ sórí abala ẹlẹ́ẹ̀kejì nínú ọ̀rọ̀ tí à ń bá bọ̀. Nínú àwọn ohun tá à ń bá bọ̀ yìí, mo sọ lẹ́ẹ̀kan wípé waqad shahida Allahu azza wa jalla lahum fil Qur'anil Karim bidhalika wa asna alayhim. Àwọn ansọ́rù wọ̀nyí, Ọlọ́run ọba jẹ́rìí wọn, ó fi Alukurani jẹ́rìí wọn, ó sì yìn wọ́n lórí ìwà tí wọ́n hù pẹ̀lú àwọn ansọ́rù yìí níbi ìdá wọn pọ̀ tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam dà wọ́n pọ̀. Ní ààyè tí Ọlọ́run ọba ti ń sọ fún wa nínú Alukur'an wípé a'udhu billahi minash shaitani rrajim, bisimilahi rahmani rahim, walladhina tabawwa'u ad-dara wal imana min qablihim yuhibbuna man hajara ilayhim wala yajiduna fi sudurihim haja mimma utu ويؤثرون على أنفسهم ولو كان بهم خصاصة ومن يوق شح نفسه فأولئك هم المفلحون. Nínú àyà yìí, Ọlọ́run ọba ń sọ fẹ́mi àti yín bẹ́ẹ̀, ìfi ń jẹ́rìí àwọn ànsọ́rù yìí sì fi ń yìn wọ́n wípé àwọn ẹni tó ṣe wípé wàlẹ́zínà tabawwa udara wal ìmánà, àwọn ará Madina tí wọ́n ń gbé ní ìlú Madina, tí wọ́n sì gbọ́ Ọlọ́run ọba gbọ́ pẹ̀lú mímọ́ àtòdodo síwájú kí àwọn muhajiruna tó wá lọ bá wọn máa gbébẹ̀ pẹ̀lú wọn. Àwọn aráàlú Madina tí wọ́n gba àwọn muhajiruna lálejò yìí, yuhibbuna man hajara ilayhim, wọn a máa nífẹ̀ẹ́ sí gbogbo ẹni tó bá gbé ẹ̀sìn Ìsìláàmù sálọ bá wọn, wọn a máa nífẹ̀ẹ́ rẹ̀. Wala yajiduna fi sudurihim hajatan mimma utu, gbogbo ohun tí wọ́n ní ni wọ́n máa fi ń ṣìkẹ́ àwọn muhajiru, àwọn tí wọ́n gbẹ́sìn Ìsìláàmù lọ bá wọn. Ẹ wá ní rí wọn pẹ̀lú ohun tí wọ́n bá ṣe kí wọ́n tún wá ní èrò kan nínú ẹ̀mí gẹ́gẹ́ bí kéta àbí kí ohun tí wọ́n fún wọn ní ìkó pọ̀ lójú wọn wípé ah, ihun tí a ti fún yìí ó ti pọ̀ jù. Rárá, kò síbẹ̀ fáwọn ará Madina, kò síbẹ̀ fún àwọn Ansar. Ẹ ní rí nínú ọkàn wọn kéta àbí ṣùtá àbí règún lórí ohun tí wọ́n bá ṣe fún àwọn ará Madina. Ọlọ́run fi àyà yìí fi ń jẹ́rìí, wọ́n sì fi ń yìn wọ́n. Ọlọ́run ní mímá utu wa yusiruna ala anfusihim walau kana bihim khasasa. Àwọn náà gan alára ihun tí wọ́n bá sì fẹ́ fún àwọn ará Maka tí wọ́n gbẹ́sìn Ìsìlámù lọ bá wọn, tá ń pè wọ́n ní muhajiru yìí, ihun tí ń wúlò fáwọn náà gangan ni wọ́n máa ń fún wọn, máa ń fún wọn.
Wọn ò yí gbé ohun tí wọ́n ti lò pàtì tí ò wúlò fún wọn mọ́, wọn ò yí gbé fún wọn. N tó jẹ́ ojúlówó nǹkan táwọn náà ń lò tí wọ́n ń gbádùn ni wọ́n máa ń gbélé wọn lọ́wọ́. Kódà báwọn náà gán bá bùkátà, kódà bí wọn ò bá ní lọ́wọ́, wọn á tún máa fún wọn àwọn ará Mẹ́kà tí wọ́n gbé ẹ̀sìn Islam sálọ bá wọn. Ẹ̀rí Ọlọ́run wá ní wàmánì yóò kọ́ ṣùkà nafsihi, gbogbo ẹni yòówù tó bá kọ́ṣe àwọn ará Madina tí a ń pè ní Ansọ́rù yìí, tó kọ ahun fún ẹ̀mí ẹ̀, ẹ̀mí ẹ̀ pa aláṣẹ wípé kó ṣahun, tó wá kọ ahun ní ṣíṣe fẹ́mi ẹ̀, tó wá dúró lórí wípé dáadáa tọ́lọ́run bá ṣe fún òun náà máa ṣe fáwọn ẹni tí ò ní, faulaika humul muflihun. Irúfẹ́ àwọn ẹni bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ ní èrè ń jẹ láyé àti ní gbangba àlìkìyàmà. Ọlọ́run kó má ṣe ṣèmi àti nínú fẹ́ wọn. Ẹ̀rí àwọn muhajiru wọ̀nyí àtàwọn ansọ́r, wọ́n bá ìjọmọ ìyá wọn débi wípé ọ̀kan náà àwọn sahaba ọlọ́ọ̀bá Anabi wa Muhammad, anabi sì ṣọ́ hukuku àwọn ansọ́r, ó ṣọ́ ẹ̀tọ́ wọn, ó ṣọ́ owó wọn fún wọn níbi pẹ̀lú bó ṣe dà wọ́n pọ̀ pẹ̀lú àwọn muhajiru yìí. Ọ̀kan náà àwọn ansọ́rù ọlọ́ọ̀bá anabi Muhammad, ó ní anabi wa, ọmọ ìyá mi tó fún mi nínú ẹ̀sìn Ìsìlámù yìí, wọ́n bá ń pín oko igi làbídùn mi, bá ń pín sí méjì, kó pín fún wa, kóhun mú kan kémi mú kan. Ànábì wa sọ fún pé rárá, a ní pín oko yìí sí méjì, a ní pínlẹ̀ àtigi làbídùn, a sì ní pín òun náà. Ihun tó jẹ́ èso orí igi làbídùn yìí, òun lẹ fẹ́ pín nígbà tí ẹ bá ká èso nì. Nítorí bẹ́ẹ̀, igi àtilẹ̀ yóò máa jẹ́ tiwọ Ansar. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi onídéédé, ẹ wò ó ṣe bẹ́ẹ̀ láti fi ṣọ́ dúkìá àwọn ansọ́rù fún wọn. Ẹ̀rí gbogbo àwọn nǹkan wọ̀nyí ní díẹ̀ nínú ẹ̀ òun la sọ fúnra wa yìí, torí àsìkò náà ò tó débi tá a tún máa tẹ̀síwájú pípọ̀. Ẹja tún lọ nú abala ẹlẹ́ẹ̀kẹta nínú iṣẹ́ tí anabi Muhammad gbé ṣe, òun náà ni kitabatu wasiqatil Madina. Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam ó kọ ìwé, ó ṣèwé májẹ̀mú, ìwé tá ń pè níwèé wàsíkọ̀, òun níwèé májẹ̀mú. Ó fi ìwé májẹ̀mú lélẹ̀ nígbà tó dé Madina láàrin àwọn tí ń gbèlú Madina nínú àwọn muhajiru tí wọ́n kó ní Maka lọ sí Madina, tí wọ́n di olùgbèlú Madina, wal ansar, àti àwọn ará Madina gangan gangan tí wọ́n gbà wọ́n lálejò, wà bainal Yahudi, àti àwọn Yahudi táwọn náà ń gbèlú Madina tí àwọn muhajiru lọ bá wọn pọ̀ pẹ̀lú àwọn ansar. Ànábì fìwé májẹ̀mú kalẹ̀ láàrin wọn bí tí wọ́n ṣe máa bára wọn lò. Ìwé májẹ̀mú yìí, báńdì àwọn òfin tó kó dání ó tó 24, ṣùgbọ́n a lè ka gbogbo ẹ̀ fúnra wa nínú ìjókòó yìí. Ìwọ̀nba díẹ̀ nínú ẹ̀ a sọ fún ti ara wa kó bàa lè máa jẹ́ ẹ̀kọ́ fún wa. Nínú ẹ̀, báńdì àkọ́kọ́ ń bẹ̀ sọ pé gbogbo ẹni tí ìwé yìí bá ti ń bẹ lọ́dọ̀ ẹ o, ó ti dẹni fọkànbalẹ̀ nílùú Madina, ó sì ní ẹ̀tọ́ wípé kó ṣe ẹ̀sìn ẹ̀ tí ń sìn. Ìyẹn ni wípé ó ní liberté láti máa ṣẹ̀sìn ẹ̀ tí ń sìn. Tó bá jẹ́ pé mùsùlùmí, yóò máa ṣẹ̀sìn ẹ̀. Tó bá jẹ́ Yahudi, yóò máa ṣe Yahudi ẹ̀. Àyàfẹ́ ni tó bá ṣàbòsí. Ẹni tó bá sì wá ṣe àbòsí yóò padà jìyà ẹ̀ṣẹ̀. Lẹ́nu ẹ̀ bákan náà, nínú àwọn tí wọ́n ṣe ní májẹ̀mú yìí, wùkúfùl Yahudi ma'al muslimina fi halil harb. Àwọn Yahudi tí wọ́n wà lu Madina, wọ́n gbọ́dọ̀ dúró ti àwọn mùsùlùmí nígbà tí àwọn kèfèrí bá gbógun wá tì wọ́n nílùú Madina, wọ́n gbọ́dọ̀ fi wọ́n lẹ̀. Ẹ̀rí, wọ́n sì gbọ́dọ̀ bá wọn darapọ̀ fi jagun lé ọ̀tá jìnnà síwájú. Nínú àwọn májẹ̀mú tí wọ́n ṣe sínú ìwé yìí bákan náà, ìlú Madina yìí tí wọ́n ń pè ní Yasriba yìí, ìlú àbọ̀wọ̀ ni, ìlú ìfọ̀kànbalẹ̀ ni. Gbogbo ẹni tó bá ti wọnú ìlú ni kò gbọdọ̀ tún rí nǹkan ìdààmú kan bẹ̀ mọ́. Nínú àwọn májẹ̀mú tí wọ́n tún ṣe sínú ìwé yìí, a gbọ́dọ̀ máa ṣọ́ ẹ̀tọ́ gbogbo ẹni tí wọ́n bá bò sí, a gbọ́dọ̀ ṣọ́ ẹ̀tọ́ ẹ̀, ká gba ẹ̀tọ́ ẹ̀ fún un. Gbogbo orú ẹni yòówù tó lè jẹ́, ìbáà jẹ́ mùsùlùmí, ìbáà jẹ́ Yahudi, Àbírù ìran yòówù tó lè jẹ́. Nínú àwọn tí wọ́n tún ṣe nínú ìwé òfin yìí tí wọ́n fi ṣe májẹ̀mú yìí, òun ni pé àwọn Yahudi tí ń gbẹ̀lú Madina láti àkókò tí wọ́n ṣe májẹ̀mú ni, wọn kò gbọ́dọ̀ jáde kúrò nílùú Madina lọ síbìkan láì gbàyọ̀ǹda lọ́dọ̀ Ànábì wa Muhammad, nítorí pé kó bá lè máa jẹ́ ìdáàbòbò fún àwọn aráàlú Madina àti fún ìlú Madina níbi dúkìá wọn, kí wọ́n má lọ gbógun látẹ̀yìn fi wá jà wọ́n. Ìdá tí wọ́n bá fẹ́ jáde, Ànábì wa Muhammad ó gbọ́dọ̀ mọ ibi tí wọ́n ń lọ. Bákan náà, wọ́n sì gbọ́dọ̀ tún máa nínú àwọn tí wọ́n tún ṣe ní májẹ̀mú bẹ̀ ni pé ìjọ kọ̀ọ̀kan ni wọ́n máa gbọ́ bùkátà rẹ̀. Àwọn mùsùlùmí wọ́n máa gbọ́ bùkátà wọn fúnra wọn, àwọn Yahudi wọ́n máa gbọ́ bùkátà wọn fúnra wọn ni. Ẹ̀rí àwọn ẹni tí wọ́n gba ẹ̀sìn Yahudi nínú àwọn ìdílé tó gba Ànábì wa Muhammad lálejò ní Madina, àwọn Ansọ́rù, àwọn ìdílé méjèèjì yìí ni Al-Khazraj pẹ̀lú Aus. Àwọn tó jáde kúrò nínú ìdílé méjèèjì tí wọ́n ti gba ẹ̀sìn Yahudi, àwọn náà ní májẹ̀mú wípé kí wọ́n máa ṣe ẹ̀sìn wọn pẹ̀lú wípé wọn ò darapọ̀ mọ́ àwọn mùsùlùmí. Ẹ̀rí gbogbo òwe yìí, ó kó gbogbo àwọn májẹ̀mú yìí dání. Tẹ́ ẹ bá ń gbọ́ ìtàn nípa ọ̀rọ̀ Islam nílùú Madina, ẹ máa farabalẹ̀ dáadáa, kẹ́ ẹ sì béèrè lọ́dọ̀ àwọn ẹni tí ń ka tírà tí tírà ń yé wọn, nítorí wípé àwọn míín wà tí wọ́n máa ń fẹnu ẹ̀tẹ́ ẹnu àbùkù, tí wọ́n máa sọ pé ẹ ànábì dé Madina, ó lé àwọn kan kó ń bẹ́ẹ̀, ó ṣe kinní kan, kò ṣe kinní kan. Rárá o, wọ́n jókòó, wọ́n jọ gbọ́ra wọn yé, wọ́n ṣe májẹ̀mú. Lérí májẹ̀mú tí wọ́n gbé kalẹ̀, àwọn tó yapa òfin ni òfin wa bá wí níwọ̀n bá ṣókí, nítorí àsìkò. Nínú àwọn iṣẹ́ tí ànábì Muhammad gbé ṣe nílùú Madina lẹ́yìn ìgbà tí ànábì parí mọ́sálásí, tó parí ilé ẹ̀ tán, tó ṣe gbogbo àwọn ètò májẹ̀mú yìí, ó wá dá ọjà lẹ̀ sí ẹ̀yìn mọ́sálásí ẹ̀, ààyè kan ní apá ibi tí à ń pè ní Gẹ́rùbù àbí tá à ń pè ní West. Ẹ̀rí ṣe rí pé gbogbo ilé tá a bá kọ́ lọ́sàn-án ní kátkàrẹ́ náà ni, a rí north, a rí sud, a sì rí est, a tún rí west. Tó ààyè ànábì mú ààyè kan nígbà tí wọ́n kọ́ mọ́sálásí bùṣe àti ilé ẹ̀ tán, ààyè tí ń bọ́ sí ọ̀kánkán west tá à ń pè ní garibu, ààyè ni ó fẹ̀ dáadáa. Ànábì mú ààyè ni, ó ní kí wọ́n fi ṣe ọjà, ó fi dá ọjà lẹ̀ wípé kí àwọn mùsùlùmí máa nájà ń bẹ̀. Wọ́n gbé yẹn kalẹ̀ nítorí wípé ọjà tí wọ́n fẹ́ máa ná, kí wọ́n má fi darapọ̀ pẹ̀lú àwọn Yahudi. Ànábì wa Muhammad ó wá fi gbogbo òfin fi lé ọjà ni. Ànábì gangan fún rẹ̀, òun gangan ló jẹ́ supervisor, ló jẹ́ mushrifu lórí ọjà yìí. Gbogbo ohun tẹ́ ẹ bá wá ń kà nínú fíkíhù, ibi tí ó fi iná ti bẹ̀rẹ̀ kó òun nìyẹn. Sallallahu alayhi wa ala alihi wa sallam. Ẹ̀rí gbogbo ohun tí ń jẹ́ ọjà ẹ̀rú, ọjà àbòsí, ọjà àjàmbá, gbogbo ẹ̀ lànà bí ṣòfihàn pé ẹ gbọ́dọ̀ ta ọjà ẹ̀rú fún yàn, ẹ sì gbọ́dọ̀ tajà òkùnkùn nírú àwọn ọjà tí wọ́n ti máa ń tà síwájú kí Ìsìlámù tó dé, tí wọ́n máa ta nǹkan, tí wọ́n máa gbé nǹkan tí ò dáa fún yàn. Irú èyí tó káyé lónìí tí gbogbo nǹkan fi ń dàrú, tẹni tó ń bá ń ṣòwò tí ò rójú tó òwò tí ń ṣe, ẹ̀rí ẹni tí ń rajà gan kò rérè ọjà tí ń rà. Ohun tó fà á náà ni àbòsí. Èyí ń jẹ́kọ̀ọ́ fún gbogbo àwa mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin tá à ń ṣòwò. Ẹ padà sí díìtàn tá à ń kà fúnra wa yìí, kẹ́ ẹ gbọ́ bá nàbí Muhammad ṣe fi lélẹ̀. Gbogbo òfin tánàbí fi lélẹ̀ yìí ń bẹ ńlẹ̀, àwọn àáfàá sì ń kà, ó sì yé wọn, wọ́n sì ń kọ́ àwọn ọmọ, wọ́n sì fi ń ṣe wáàsí bá ti fi ń ṣe wáàsí yìí. Ẹ̀yin tẹ́ ẹ wá ń ṣòwò, ẹ wádìí, kẹ́ ẹ wá ṣe wáàsí fẹ́mi yín, kẹ́ ẹ fi lò ó kí ilé ayé wa kó bá a lè dáa, kálíkìyámọ̀ wa bá a lè dáa. Torí ohun tí ń bẹ ní àǹfààní fún ọjà títà kò kéré. Kọ́lọ́n kó dákúnjọ́ jáde àwùjọ wa, ọlọ́mọṣẹ́ bá wa tún ṣe. Ká wá lọ́nú abala ẹlẹ́ẹ̀karùn-ún, òun náà ni al-izinu lil muslimina bil jihad, ìyọ̀ǹda fún àwọn mùsùlùmí pé káwọn náà kún wọ́n gbìjà ara wọn, kún wọ́n dojú ìjà kọ àwọn kèfèrí tí wọ́n bá dojú kọ wọn. Naam, kí nìdí tó fi wá wáyé bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ yìí wáyé nígbà tí àwọn kèfèrí Maka àti gbogbo àwọn kèfèrí tí ń bẹ lágbègbè Maka, gbogbo wọn pátá, wọn jẹ́ káwọn mùsùlùmí ó gbádùn. Àwọn Yahudi tí wọ́n ń kẹta àwọn mùsùlùmí nílùú Madina, àwọn náà jẹ́ káwọn mùsùlùmí ó gbádùn, ní tìtorí dáwà tí wọ́n ń ṣe, ìpèpè sójú ọ̀nà Ọlọ́run tí wọ́n ń pèpè yìí àti iṣẹ́ Islam tí wọ́n gbé dání. Wọ́n máa wá fi ṣùtá yìí, ìjoojúmọ́ ni ṣùtá yìí wá ń lé sí, agbára wọn wá ń lé sí. Lọ́lá kíni? Ọlá wípé gbogbo àyà tí ń sọ̀kalẹ̀ fánàbí Muhammad sallallahu alayhi wa sallam ní àkókò wọ̀nyí, gbogbo àwọn àyà yìí, àyà sùúrù ni àti farada lọ́lọ́run sọ̀kalẹ̀ fánàbí Muhammad. Ìdán Ọlọ́run ò tí ì mú àṣẹ wá wípé ọyá ìwọ náà dìde bẹ̀rẹ̀ sí bá wọn jà. Bí wọ́n bá tẹ̀ ṣe nǹkan kan fáwọn mùsùlùmí, Ọlọ́run sọ, ànábì sọ fún wọn wípé tọ́ ẹ sá ti ṣe sùúrù, Ọlọ́run ọba yóò ṣẹ̀san. Èyí tí wọ́n bá pa, Ọlọ́run, ànábì ọbẹ̀ Ọlọ́run pé Ọlọ́run, ẹrú ẹ̀ tí wọ́n pa ìbá ń fi sálì jánà, yóò sì bùn àwọn ará ilé ẹ̀ ń sùúrù pé ẹ sá ṣe sùúrù. Àwọn mùsùlùmí wà lórí ìṣesí yìí títí títí àwọn kèfèrí wọ́n wá rí wípé agbára dé, wọ́n bẹ̀rẹ̀ sí máa halẹ̀. Wọ́n pàdé àwọn mùsùlùmí, wọ́n já lunú ilé wọn, wọ́n já wọnú dúkìá wọn, wọ́n ṣe wọ́n bí wọ́n ti dá, wọ́n ṣe bí wọ́n ṣe fẹ́. Wọ́n bá bọ̀, ọba mi aláwọ̀ pa ìwẹ̀ dá níran, ìwẹ̀ dá níran, ọba mi aláwọ̀ pa ìwẹ̀ dá níran. Ẹ̀dá ó máa rò wípé òun lágbára nígbà tọ́lọ́run bá ń wù ẹ́ níran, àmọ́ bó bá yá Ọlọ́run láti mú ọ láàrin seconds, tọ́lọ́run bá yọ sí ẹ, ọ wá rí wípé àṣé ò jẹ́ nǹkan kan. Ọlọ́run ọba ń wo àwọn kèfèrí àtàwọn Yahudi tí wọ́n ní àwọn mùsùlùmí lára, Ọlọ́run wo wọ́n níran títí ìgbà tí wàhálà wọn wá pọ̀. Ọlọ́run wá sọ áyà kalẹ̀, ó fi ṣe lófin, ó fi pàṣẹ fáwọn mùsùlùmí wípé ẹ̀yin náà ẹ dìde, ẹ kọjú ìjà dà wọ́n, ẹ fi ìjà kẹta kémi Ọlọ́run ọba kí n wá kún yín, kí n gbèjà ẹni tó jẹ́ ní tèmi nù yín. Sallallahu alayhi wa sallam, jalla jalaluhu. Ẹ̀rí áyà yìí tó wá sọ̀kalẹ̀, òun ní áyà tí ń tọ́ka, tí ń pàṣẹ wípé tọ́ ọ sọ jihad. Òun tá ń pè ní jihad ni wípé tọ́ bọ́ta bá dojú ọ̀tá kọ, ìwọ náà dojú ọ̀tá kọ, lórí wípé òǹjíṣẹ́ Ọlọ́run, bọ́ bá bu ẹ, ìwọ náà bu, bọ́ bá ṣá, ìwọ náà ṣá. Kọ́lọ́run wá gbìjà ẹni tó jẹ́ ní tiẹ̀ láàrin ẹ̀yin méjèèjì. Ihun tí gbálímọ̀ jihad sì wá kó dání ọ̀pọ̀, àmú díẹ̀ wá nú àlàyé lórí ẹ̀. Kì í ṣèjà nìkan, ó kó hikima dání, ó kó ọgbọ́n àti òye àti làákàyè tó múnádóko, ó kó gbogbo ẹ̀ dání. Áyà yìí ó sọ̀kalẹ̀, òun níbẹ̀ nínú Suratul Hajj láti áyà 39 lọ fi dé 40 àti 41. Ọlọ́wọ́n bá ń sọ fẹ́mi àti yín bẹ́ẹ̀. Udhina lilladhina yuqataluna bi annahum zulimu wa inna Allaha ala nasrihim laqadir. Alladhina ukhriju min diyarihim bighayri haqqi illa an yaqulu rabbuna Allah ولولا دفع الله الناس بعضهم ببعض لهدمت الصوامع وبيع وصلوات ومساجد يذكر فيها اسم الله كثيرا ولينصرن الله من ينصره إن الله لقوي عزيز. Áyà yìí òun lọ́lọ́wọ́n bá fi ṣe òfin fún gbogbo àwa mùsùlùmí pé ẹ̀yin náà dìde, ẹ bẹ̀rẹ̀ sí jíjà, kémi Ọlọ́run ọba máa kún yín lọ́wọ́. Ọlọ́run ní mo yọ̀ǹda Fún gbogbo ẹ̀yin tí wọ́n ń gbógun tì, allazina yuqataluna, gbogbo ẹ̀yin tí wọ́n ń gbógun tì, ẹ̀yin tẹ́ gbọ́rọ̀ èmi Ọlọ́run dání, tí wọ́n ń dojú ìjà kọ yín, tí wọ́n ń ṣe yín ní ṣùtá, mo yọ̀ǹda fún yín nísìnyí, ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí bá wọn jà. Bí annahum zalamu, nítorí wípé àwọn tí ń gbógun tì yìí ni wọ́n ṣàbòsí yín ni, wọ́n bò wọ́n sí, wọ́n bo àwọn mùsùlùmí yìí sí ni, àbòsí wọn ni wọ́n ń ṣe. Wa inna Allaha ala nasrihim laqadir. Ọlọ́run sì ń ṣàdéhùn bẹ́ẹ̀ pé ẹ lọ́ọ́ mọ̀ o wípé dájúdájú èmi Ọlọ́run mi ó ràn yín lọ́wọ́, mo sì ní kápá àti ràn yín lọ́wọ́, wọn ò ní borí yín. Naam, kèfèrí ò ní borí mùsùlùmí mùmínì láyé, bó ti wù kí kèfèrí ṣe tó. Ọlọ́run wá ń tẹ̀síwájú, ó ní allazina ukhriju min diyarihim bighairi haqqi, àwọn ẹni tí wọ́n yọ wọ́n jáde kó nu ilé wọn, kó nu ọ̀nà wọn, kó nu ilé oko wọn, kó nu iṣẹ́ wọn láì jẹ́ tòdodo, lérí pé kí ni wọ́n sì fi yọ wọ́n jáde? An yaqulu rabbuna Allah, lórí gbólóhùn wípé wọ́n sọ pé Ọlọ́run ọba wa o, òun náà ni ọba Allah. Lórí pé wọ́n ní Ọlọ́run ní ọba wa, òun náà ni Allah, ìtorí ẹ̀ ni wọ́n ṣe lé wọn kó ní dúkìá wọn. Ọlọ́run ní ẹ dìde, ẹ̀yin náà ẹ bá wọn jà, èmi Ọlọ́run ọba náà mo sì ti dúró láti ràn yín lọ́wọ́ lórí wọn, ẹ̀yin lẹ́sìn borí wọn. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ní walawla daf'ullahi nasa ba'dahum bi ba'd, tí kì bá ṣe wípé Ọlọ́run ọba, ọba tó láyé, tó ní ohun tí ń bẹ láyé, ó ń fi agbára rẹ̀, ó fi ń lé àwọn kan, bó ti wù kéèyàn wá lóhun lágbára tó, níjọ́ tó bá yá Ọlọ́run láti gbé ẹ kó lórí agbára rẹ̀, yóò gbé ẹnìkan dìde wá, yóò ní sọ pé yá, ẹni tí ò tó ẹ ni ó padà yọ sí ẹ, tí wọ́n máa wá fojú rẹ̀ náà kékeré lè fẹ́ ṣe. Ìgbà tí wọ́n bá kàn gbé báyìí lọ́ba mọ̀ pé ah, àṣẹ agbára Ọlọ́run ló dé yìí. Bí kì bá ṣe wípé Ọlọ́run ọba ní, bí ìbá ṣe pé òun Ọlọ́run ọba òun máa ń gbé àwọn kan dìde fi paná àwọn alábòsí rẹ lórí ilẹ̀ ni, lahudimati sọ̀wámi à, wọn ọba ti wó àwọn kèfèrí ni, àwọn abọ̀rìṣà ni, wọn ọba ti wó gbogbo ilé ìjọsìn àwọn rùhùbánù àwọn nàṣọ́ra, ìyẹn àwọn ọ̀gá àwọn nàṣọ́ra. Ṣe mọ̀ pé àwọn nàṣọ́ra wọn a máa kọ́ kànáyìsì ṣọ́ọ̀ṣì wọn, ṣọ́ọ̀ṣì tí wọ́n ni wọ́n ń pè nínú Kùránì pè fún wa ní bíyà òun bí ẹ̀rí ṣọ́ọ̀ṣì tí gbogbo ọmọ ìjọ tí wọ́n dúró ṣàdúrà nìyẹn. Ọ̀gá ìjọ tó jẹ́ páàpù wọn, òun náà wá nílé àdúrà tiẹ̀ lọ́tọ̀, òun ni Alukurani pè fún wa ní sọ̀wámi hùn. Gbogbo ẹ̀ làwọn kèfèrí ìbá ti wó. Wàsọ́là wàtù tó wà nù Kùránì ní súrátù yìí, òun nílé ìjọsìn àwọn Yahudi, ibi táwọn Yahudi pápá gbé ń bẹ lọ́hùn, gbogbo ẹ̀ làwọn kèfèrí wọ̀nyí ìbá ti wó. Wá masajidu, ẹ̀rí pọ́lọ́run wá dárúkọ masajidu ń bẹ, masajidu yẹn òun nílé ìjọsìn tàwa mùsùlùmí, ọmọlẹ́yìn Ànábì wa Muhammad. Ọlọ́run ní bí kì bá ṣe pé òun Ọlọ́run ọba tóun ń kápá wọn, tóun ń gbé àwọn kèfèrí, tóun ń gbé wọn kó lórí ilẹ̀ ní tipátipá ni, gbogbo ilé ìjọsìn tí ń bẹ lórí ilẹ̀ ayé tí wọ́n fi ń pọ̀ Ọlọ́run ọba, gbogbo ẹ̀ ni wọn ọba ti wó tán, tí wọ́n fi fìbàjẹ́ kárí ilẹ̀ ayé. Kí Ọlọ́run ọba Allah kọ́mọ́sẹ̀ ìsàlámà wa jù báyìí lọ. Ẹ̀rí Ọlọ́run wá ní gbogbo àwọn wọ̀nyí wọn lágbára, wala yansuranna Allahu man yansuruhu. Ọlọ́run ní gbogbo ẹni tó bá dúró, tó bá ran ẹ̀sìn èmi Ọlọ́run ọba lọ́wọ́, èmi Ọlọ́run ọba ṣàdéhùn pé èmi náà ràn tọ̀hún lọ́wọ́ o. Ẹ̀rí ó ní inna Allaha laqawiyyun aziz. Ọlọ́run ọba wa ń sọ fún wa pé dájúdájú òun Ọlọ́run lọ́ba alágbára, òun lòun sì máa ń borí gbogbo ohun tóun dá, nǹkan kan yìí borí òun Ọlọ́run. Ọlọ́run wọlá bí tá a dé yìí, gbogbo àwọn ọ̀tá tí wọ́n bá dojúkọ wá lérí ọ̀nà ìsìn Islam yìí, Ọlọ́run má ṣe ìjà borí wọn. Ọlá kan ṣoṣo Ọlọ́run ọba, ọlá la ilaha illallah. Kọlọ́n àwa fọlá rẹ bẹ̀ ọ́. Àwọn ihun tá a kọ́ jẹ́ ẹ̀kọ́ tá a fẹ́ múnú gbogbo àwọn nǹkan márààrún tá a kà fúnra wa nínú iṣẹ́ tí Ànábì wa Muhammad ṣe. Iṣẹ́ yìí pọ̀ jù báyìí lọ o, àkànṣe márùn yìí àní ká gbìyànjú àti ṣàlàyé díẹ̀ fún wa nú ẹ̀. Ìwọ ọmọ ìyá mi nínú Islam, lẹ́yìn ìgbà tó ti ilé Ọlọ́run dé, ìwọ ọmọ ìyá mi nínú Islam, lẹ́yìn ìgbà tó paléyà bùṣe, ǹjẹ́ o padà sẹ́yìn, o ronú sí àwọn ọ̀rọ̀ tá a sọ fún ẹ yìí, kí inú tó kàn nínú iṣẹ́ tó wọ̀ náà fẹ́ ṣàtúnṣe iṣẹ́ ọwọ́ rẹ tó ń ṣe? Torí pé dídí ẹ kò nílé Ọlọ́run báyìí, ó ti di ọmọ tuntun tó lẹ́sẹ̀ lọ́rùn mọ́. Ṣó tó padà sí di àwọn ìwà tó ń wù tẹ́lẹ̀ rí ni, àbí àwọn ọ̀rọ̀ tó gbọ́ yìí ó máa fi ṣàtúnṣe àwọn iṣẹ́ ọwọ́ rẹ? Ìwọ ọmọ ìyá mi tó paléyá, Ìwọ náà ti dọmọ tuntun lọ́dọ̀ Ọlọ́run. Ṣé ó tún padà sídìí àwọn ìwà tó ń wù tí ò dáa, àbí àwọn ọ̀rọ̀ tó ń gbọ́ yìí ó máa fi ṣàtúnṣe àwọn ìwà tí ò dáa tó wà lọ́dọ̀ rẹ? Kí Ọlọ́run ọba kó má ṣe ìkún èmi àti ń ṣe pẹ̀lú dáadáa, kọ́lọ́n kọ́kọ́ wa máa ṣe. Ẹ̀rí gbogbo ọ̀rọ̀ pátá ọ̀dọ̀ Ọlọ́run ni ó padà sí. Gbogbo ohun tá a bá ṣe, ọ̀dọ̀ Ọlọ́run lá padà lọ́gbẹ̀san. Ẹ̀rí ayé tá a sì wá nú ẹ̀ yìí díẹ̀ ni, díẹ̀ ni. Kọ́lọ́n kó dákun jọjà, bó ti wù kọ́pọ̀ tó díẹ̀ náà ni. Gbogbo ohun tá a bá ṣe ń bẹ̀, Ọlọ́run já jèrè ẹ̀ wájú Ọlọ́run ọba. Eléyìí nípa ṣókí nípa ìtàn ìwà àti iṣẹ́ tí Ànábì wa Muhammad fi lélẹ̀. Àwọn iṣẹ́ tá a kà yìí, tá a sọ díẹ̀ fúnra wa nú ẹ̀ yìí, ẹ tẹ̀síwájú láti ṣèwádìí lẹ́nu àwọn àfa fún ẹni tó bá ń fẹ́ láti tú Ìsìláàmù ẹ̀ ṣe, yàtọ̀ sí ẹni tó fẹ́ máa fi Ìsìláàmù fi polongo ara ẹ̀ káàkiri. Àwọn nǹkan yìí ló yẹ ká wádìí nínú Ìsìláàmù pé báwo la Ànábì Muhammad ṣe tọ́lọ́run fi gbà lọ́dọ̀ ẹ̀, báwo la Ànábì ṣe, báwo làwọn sàhábà ṣe tọ́lọ́run fi gbà lọ́dọ̀ wọn. Àtèmi àti Ọlọ́run jẹ́ abáyọ̀nà Ọlọ́run pàdé ọlákàṣoṣo Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí, atọrọ fún iléeṣẹ́ Sunna TV, gbogbo àwọn ọmọ ìyá wa tí ń ṣiṣẹ́ nu iléeṣẹ́ náà, lọ́kùnrin wọn àti lóbìnrin wọn, má jẹ́ máa padà sí ibú. Ọlọ́run bá fi yín lọ́kàn balẹ̀, Ọlọ́run bá bò yín láṣìírí. Gbogbo ohun tẹ́ ẹ wá ń rí ń bẹ̀, Ọlọ́run fàlùbáríkà sí fún yín, kó tó yín ná, kó tó yín lò. Ọlá tóbi Ọlọ́run ọba. Láàdá tí wọ́n ń bẹ nú iṣẹ́ yìí tẹ́ ń ṣe, Ọlọ́run dákun má jẹ́ pàdánù ẹ̀ níhìn ayé, sì má jẹ́ pàdánù ẹ̀ ní gbangba àlìkìyàmà. Àtútọrọ fún Dr. Abdulrahim tí wọ́n jẹ́ mudir inú iléeṣẹ́ yìí. Ọlọ́run dákun, àránṣẹ́ Ọlọ́run àtìlẹ́yìn Ọlọ́run, ọlọ́mọṣẹ́ bá mú bá. Àtọrọ bẹ́ẹ̀ fún gbogbo àwa àfà tá a wá ń jíṣẹ́ Ọlọ́run bí àánú Ọlọ́run, àránṣẹ́ Ọlọ́run, ọlọ́run máṣẹ́ mú bá wa. Àlàáfíà tó wá péye, Ọlọ́run dákun máṣẹ́ fi ṣìkẹ́ wa, kó wá fi àrísìkí pẹ̀lú ẹ̀ fún wa. Wàlá tóbi Ọlọ́run. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń gbọ́rọ̀ Ọlọ́run ní gbogbo ìgbà, àsìkò yìí tẹ́ ń fún Ọlọ́run, Ọlọ́run jẹ́ ìjèrè ẹ̀ níhìn ayé, jẹ́ ìjèrè ẹ̀ ní gbangba àlìkìyàmà. Haza wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallama taslima. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa ant, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuhu.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.